Àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ́n gbọ́dọ̀ ṣiṣẹ́ kárakára ju ti tẹ́lẹ̀ lọ. Ààrẹ tuntun Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu òun ló ṣe kìlọ̀kìlọ̀ fún wọn bẹ́ẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó ti pọ́n ní dandan fún àwọn ẹ̀ṣọ́ elétò ààbò jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà àti kọ̀rọ̀kọ́ńdú orílẹ̀-èdè yìí wípé wọ́n gbọ́dọ̀ tẹpẹlẹ mọ́ iṣẹ́ ààbò kí wọ́n sì mú iṣẹ́ wọn ní òkúnkúndùn. Tinubu sọ ọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn adarí ẹ̀ṣọ́ aláàbò káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìlú Àbújá ni wọ́n ti ṣèpàdé ọ̀hún, tó sì sọ fún wọn wípé òun ò ní gba ẹnikẹ́ni láàyè láti dojú ìjọba òun bolẹ̀. Lásìkò tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ló sọ fún wọn wípé níbi ìjíròrò tí àwọn ṣe, ó gba ti ẹnu olùbádámọ̀ràn fún ààrẹ lórí ètò ààbò Babagana Monguno ní ààrẹ Tinubu ó ti sọ fún àwọn adarí ẹlẹ́ṣọ́ ààbò wípé kí wọ́n ó ṣiṣẹ́ bó ṣe tọ́ àti bó ti yẹ, àti wípé ààrẹ kìlọ̀ fún wọn wípé òun ò ní gbà wọ́n láàyè tàbí ẹnikẹ́ni kó da ìjọba rú tàbí kó dojú ìjọba bolẹ̀. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà kò gbọ́dọ̀ jó àjórẹ̀yìn tí a bá ṣe àkàwé rẹ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó kù. Bákan náà ló ní ìbáṣepọ̀ tó dán mọ́rán àtèyí tó lọ́ọ̀rìn ó gbọ́dọ̀ wà láàrin àwọn ẹ̀ka ẹ̀ṣọ́ aláàbò ní Nàìjíríà, wípé kí wọ́n fọwọ́ wẹwọ́ kí ọwọ́ fi mọ́, àti wípé kí wọ́n jọ ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí ohun tí Tinubu sọ. Ààrẹ Tinubu tí wọ́n búra wọlé fún ní ọjọ́ Ajé gẹ́gẹ́ bí ààrẹ tuntun orílẹ̀-èdè Nàìjíríà, ó ní òun ó rí i dájú wípé òun fòpin sí ètò ààbò tó mẹ́hẹ ní orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ohun tí Tinubu sọ.